Okay.
Welcome to Yoruba class for today. And the topic I'm going to teach today is Kí ni ọmọbìnrin máa ń ṣe? What is it a girl usually does? And an answer for that is ọmọbìnrin, that's a girl in Yoruba, máa ń di irun. Máa ń, that's usually, di irun, weaves hair. Another one is kí ni ọmọkùnrin máa ń ṣe? What does a boy usually do? Or what is it a boy usually does? An answer for that is ọmọkùnrin máa ń gé irun. Ọmọkùnrin máa ń gé irun. In Yoruba, we say ọmọkùnrin máa ń gé irun. A boy usually cuts hair.
Ọmọbìnrin máa ń ṣe? What does a girl usually do?
And then to ask yourself, kí ni o máa ń ṣe? What do you usually do? Ní àárọ̀, in the morning.
Ọmọbìnrin máa ń di irun. A girl usually
To answer the question, you can say, mo máa ń fọ eyín ní àárọ̀. I usually brush teeth in the morning. Mo máa ń fọ eyín ní àárọ̀. Another answer for that is mo máa ń rẹjú. Mo máa ń rẹjú ní ọ̀sán bíi ìkókó. So I said here that I usually nap in the afternoon like a baby in the daycare. As an early childhood educator, we usually make children nap in the afternoon. Another, the last answer today is mo máa ń ṣe iṣẹ́ àṣetiléwá ní alẹ́. I usually do homework at night. According to the background song, kí ni ọmọkùnrin máa ń ṣe? What does a boy usually do? Ọmọkùnrin máa ń gé irun. A boy usually cut hair. Kí ni ọmọbìnrin máa ń ṣe? What does a girl usually do? Ọmọbìnrin máa ń di irun. A girl usually weaves hair. Ó dàbọ̀, bye.